Ẹ kú dédé ìwòyí. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó, Èkó, Èkó. Èmi mi ò ṣetán ikú. Ọkọ mi kò ṣetán ikú. Àwọn ọmọ mi kò ṣetán ikú. Àwọn àbúrò mi wọn ò ṣetán ikú. Àwọn ẹ̀gbọ́n mi wọn ò ṣetán ikú. Ìyá mi pàápàá nísìnyí, ó sì máa jẹun ọmọ mọ́, kò tí ì ṣetán ikú. Àwọn ọ̀rẹ́ mi wọn ò ṣetán ikú. Àwọn ọkọ, àwọn àbúrò ọkọ, ẹ̀gbọ́n àti ìṣetán ikú. Ẹni tó bá ń ro ikú rò wá, kó máa nìṣó lọ́run. Ìkà pọ̀ láyé yìí o. Ìkà ó pọ̀ ní ayé yìí. Sometimes you don't even do anything to some people. Wọ́n kàn kórìíra ẹ̀ for nothing. Tó bá tẹ̀ wá kórìíra ẹ̀ for nothing, ó dáa ju pé kẹ́ máa wish èèyàn ní bad lọ. Ẹ ti gbàgbé pé ashes fly back to whoever throws it. Tó bá ń ro ikú sọ́mọlàkejì ẹ, definitely ikú máa visit ẹ. Tó bá ń ro ikú sọ́mọ ọlọ́mọ, ọkọ ọlọ́kọ, aya aláya, ẹbí ẹlẹ́bí, ẹ̀gbọ́n ẹlẹ́gbọ́n, àbúrò alábùúrò, ọ̀rẹ́ ọlọ́rẹ̀ẹ́, ó máa visit ẹ. Because tá a bá ṣe rubber band báyìí, ó máa padà wá bá wa ni. Gbogbo nǹkan tí o bá ń rò láyé yìí, ó máa padà wá báyàn ni. Karma nílé ayé yìí. Ẹ má yẹ ká jókòó sídìí ìbàjẹ́, ká máa ro ìkà sọmọlàkejì wa, àwọn ká gbọ́ pé nǹkan kan ṣe wọ́n, ká rẹ́rìn. Àwa kọ́ la dá wọn. Ọlọ́run ló dá wa. Èèyàn kan ló dá wa. If you are happy, I know that for sure. If you are happy within yourself, ó ní máa ro èrò burúkú sọmọ ọlọ́mọ, anybody, aya aláya, ọkọ lọ́kọ. And àìnítẹ́lọ́rùn ló ń ṣe àwọn ẹlòmíì. Àìnítẹ́lọ́rùn ló ń ṣe wọ́n. Bó ṣe ń ṣe, inú ń bí wọn. Báwọn èèyàn ṣe fẹ́ràn, inú ń bí wọn. Ọlọ́run ló dá wa, kì í ṣàwa la dá èèyàn. Má ṣèbàjẹ́ ọmọlàkejì ẹ, má ro ibi sọmọlàkejì ẹ. Bí ibi tó bá rò sọmọlàkejì, ó lè má visit ẹ. Ó lè jẹ́ ọkọ ẹ àbá aya àbá àwọn ọmọ ẹ ló máa visit. Ẹ má gbingi oró nítorí ẹ̀yìn ọ̀la. Ìkà á poníkà o, rere á bẹ́ni rere. Igi tí a bá gbìn nílé ayé yìí, á so, á so. Ọmọ ẹlòmíì á jẹ níbẹ̀, òun gangan á jẹ níbẹ̀ kó tó kú. Aya á jẹ níbẹ̀, ọkọ á jẹ níbẹ̀. Because it's so, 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 so sad kí èèyàn máa ro ibi sọ́mọlàkejì ẹ. And àwọn tó ṣẹ̀ ẹ́, bí ó bá tiẹ̀ ṣẹ̀, fi wọ́n sọ́wọ́ Ọlọ́run. Èèyàn kì í gbèjà rẹ̀ láyé yìí, Ọlọ́run ló ń gbèjà wa. You cannot fight for yourself. God ó fight fún wa ni. And gbogbo tọ́lọ́run bá ti gbìn, kò sẹ́ni tó lè wù. Gbogbo ibi tẹ bá ń rò sí èmi o, èmi àtàwọn ìdílé mi, ibi máa bá gbogbo yín ni. Ìwọ mi ò ro ibi sí anybody. I don't wish anybody unwell. I don't hate anybody. There's some people that I know that I don't like, but I love them. I don't wish anybody bad. Because bí ṣe sọ síwájú, Ọlọ́run ló ń gbèjà ẹ̀dá. We cannot fight for ourselves. Ọlọ́run ló ń fight fún wa. So ká tó máa ro ìkà sọmọlàkejì wa, yẹ ká jókòó ká rò dáadáa. Ká kọ́ béèrè lọ́wọ́ ara wa pé kí ló tiẹ̀ kọ́kọ́ ṣe fún wa. Because sometimes they didn't even do anything to you. Ó lè jẹ́ nǹkan tó gbọ́ nípa wọn ló ṣe hate wọn, which is wrong. A lè máa dẹ́ṣẹ̀ kún ẹ̀ṣẹ̀ ká máa ní kí oore ọ̀fẹ́ kó pọ̀ sí. Ọlọ́run má mú wa o. But ẹ má jókòó sídìí ìbàjẹ́ ọmọlàkejì yín. Ẹ má jókòó síbi tẹ́ yẹ pé ẹ máa máa dúró pé ẹ fẹ́ gbọ́ bad news nípa anybody. Ẹ̀yin kọ́ lẹ dá wọn. Ẹ má hùwà bí Elédùmarè. Ìwọ kọ́ ló dá mi, má hùwà bí Elédùmarè. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ lọ o. But ẹ tó bá ro ikú ro èmi o, tó ro kú rò mí, tó fẹ́ kí n kú, á ṣíwájú mi lọ. Àdàbí tí wọ́n pé mo ro kú ro anybody. Tí ì bá ti ro kú rò yín, ẹ máa nìṣó ní o. Ẹ máa nìṣó níbi tẹ́ ẹ fẹ́ rán mi lọ, ẹ máa nìṣó níbẹ̀. Peace out, ire o.